Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ kẹjọ oṣù kejì ọdún 2023 o. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sanni Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà. Ilé ẹjọ́ èyí tó ga jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti padà dá ààrẹ Muhammadu Buhari tóun ti báǹkì àpapọ̀ nílẹ̀ yìí lọ́wọ́ kọ́ láti má ṣe ṣe ohun tó ní ṣe pẹ̀lú fífi gbèdéke sí owó náírà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí nílẹ̀ wa Nàìjíríà o. Ààrẹ Buhari ti jókòó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ìgbìmọ̀ májèlébàjẹ́ tó ń ti ìgbìmọ̀ èyí tí ń darí orílẹ̀-èdè wa Nàìjíríà lónìí olónìí. Ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti padà di ẹ̀bi àìsípò lórí àwọn tí ń tepo lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìjọba ìpínlẹ̀ Nasarawa ti pé àwọn ṣetán báyìí láti bẹ̀rẹ̀ sí ní gba àwọn òṣìṣẹ́ tó jẹ́ olùkọ́ nínú yàrá ìkẹ́kọ̀ọ́ tó wọn yóò tó 1,000 níye sínú yàrá ìkẹ́kọ̀ọ́ láìpẹ́ ní ìpínlẹ̀ Nasarawa. Àwọn agbẹjọ́rò ní ìpínlẹ̀ Imo bọ́ta lọ sí olúlu iléeṣẹ́ ọlọ́pàá bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn ńbẹ̀ látàrí àìsétò ààbò èyí tó gbòde kan nílẹ̀ yìí. Àwọn ará ìlú ní olúluwa Àbújá bọ́ta bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn ní iléeṣẹ́ báǹkì àgbáyé àpapọ̀ lórílẹ̀‐èdè yìí. Àwọn tí ń tọrọ owó bẹ̀rẹ̀ sí ní pariwo báyìí wípé àwọn ò rówó jẹun, bẹ́ẹ̀ ebi ti fẹ́ lù àwọn pa nílẹ̀ wa Nàìjíríà látàrí àìsówó náírà tuntun. Àwọn agbébọn ti padà pa Chief Imam kan pẹ̀lú ọmọ olóyè míì, bákan náà já àwọn 14 míì gbé ní ìpínlẹ̀ Kaduna. Ọkọ̀ àjàgbé epo kan ti ṣàdédé lùgbàmú lójúnà Ọ̀rẹ́ sí ìlú Benin ní ìpínlẹ̀ Ondo. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, orílẹ̀-èdè Amẹ́ríkà ti padà jẹ́ kó di mímọ̀ báyìí fúnlẹ̀ China wípé bí wọ́n bá ṣe ìkọlù sí àwọn, àwọn ṣetán láti ṣe ìkọlù sí wọn padà lẹ́sẹ̀kẹsẹ̀. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles ló yẹ pé wọ́n ṣetán báyìí láti máa wákò pẹ̀lú ikọ̀ torílẹ̀-èdè Benin tòun ti South Sudan láìpẹ́. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube àti Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ilé ẹjọ́ èyí tó ga jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti padà dá ìjọba ààrẹ Muhammadu Buhari lọ́wọ́ kọ́ tòun ti báǹkì àpapọ̀ nílẹ̀ yìí lórí ṣíṣe ohun tó ní ṣe pẹ̀lú owó tuntun nílẹ̀ yìí láti máa fi gbèdéke sí wọ́n pé ọjọ́ 10 oṣù kejì tí a wà yìí ọdún 23 lẹ́yìn tí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí kéde rẹ̀ wípé ìjọ náà làwọn Nàìjíríà nímọ̀ láti máa ná owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí gángan làwọn wọ́gilé. Wọ́n pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni wọn ò ní láǹfààní láti sọ bóyá àwọn Nàìjíríà yóò bẹ̀rẹ̀ sí ní máa ná owó náà àbí wọn ò ní náwó náà mọ́. Wọ́n sọ̀rọ̀ náà jáde láti ẹni tí ń ṣe adájọ́ àgbà èyí tí ó ń ṣojú àwọn adájọ́ yòókù tí wọ́n tó méje. Wọ́n pé John Okoro tí ń ṣe adájọ́ èyí tó wà ní orí ẹjọ́ náà ló bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tí gómìnà ìpínlẹ̀ Kaduna Kogi tòun ti Zamfara ti gbé ẹjọ́ náà lọ sí ilé ẹjọ́ gíga jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lórí owó náírà náà o. Wọ́n pé owó náírà èyí tí àwọn ọmọ Nàìjíríà láǹfààní láti ná mọ́, ìyẹn owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ní àwọn ṣe àtúntò kínní ọ̀hún síwájú sí i. Wọ́n pé ìjọba àpapọ̀, ìyẹn ààrẹ Muhammadu Buhari tí wọ́n ti adarí fún báǹkì àpapọ̀ nílẹ̀ yìí, ìyẹn Godwin Emefiele, ni wọn ò láṣẹ kankan títí ìgbà tí ilé ẹjọ́ yóò tún jókòó lórí ọ̀rọ̀ náà. Wọ́n pe ọ̀rọ̀ náà rẹ pé agbẹjọ́rò tá a mọ̀ sí AI Mustapha tí ń ṣojú fún àwọn ìpínlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta gbọ́rọ̀ náà relé ẹjọ́ wípé kí ilé ẹjọ́ ọ̀hún tètè dá ìjọba àpapọ̀ nílẹ̀ lọ́wọ́ kọ́ láti má ṣe fàyè sílẹ̀ kí àwọn ọmọ Nàìjíríà kó máa náwó tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Wọ́n pe owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ẹgbẹ́ àwọn ọmọ Nàìjíríà yóò wá láǹfààní láti máa ná báyìí. Ẹni tí ń ṣe adájọ́ ìyẹn Òkóró ti padà ń jẹ́ kó di mímọ̀ wípé òun dá ìjọba ààrẹ Muhammadu Buhari lọ́wọ́ kọ́ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú owó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí o. Ó pé owó náírà tẹ́lẹ̀ náà ní káwọn Nàìjíríà kó máa ná lọ lóní yàlàyòlò tí wọn yóò fi padà jókòó gbọ́ ẹjọ́ náà lọ́jọ́ 15 oṣù tí a wà yìí ọdún 2023 o.
Ààrẹ Muhammadu Buhari ti padà jókòó tukọ̀ ìpàdé àwọn lẹ́nulọ́rọ̀ tó ń ti àwọn ìgbìmọ̀ májèlébàjẹ́ lórílẹ̀ Nàìjíríà o. Wọ́n pé ààrẹ Muhammadu Buhari lè tó jókòó pẹ̀lú ìpàdé àwọn ikọ̀ tí ń ṣèjọba nílẹ̀ wa Nàìjíríà lẹ́yìn tí wọ́n jókòó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú owó ìṣúná tọdún 23 èyí tí wọ́n yóò bẹ̀rẹ̀ sí ní máa ná nílẹ̀ yìí. Wọ́n pé ìjókòó náà ni yóò tún wá ojútùú sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà o. Ìròyìn náà tó ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn tí ó jẹ́ ilé-iṣẹ́ ńláńlá lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n wà ńbẹ̀ pẹ̀lú ilé-iṣẹ́ ìjọba pátápátá o. Wọ́n pé ọ̀rọ̀ èyí tí wọ́n fẹ́ sọ ńbẹ̀ ló ní ṣe pẹ̀lú iná àti ilé ìgbé pẹ̀lú iṣẹ́ ṣíṣe nílẹ̀ yìí, owó ìṣúná àti ìdàgbàsókè pẹ̀lú omi lórílẹ̀-èdè Nàìjíríà o. Ìjọba àpapọ̀ lórílẹ̀-èdè wa Nàìjíríà ti padà di ẹ̀bi àìsípo nílẹ̀ yìí sórí àwọn tí ń tepo lórí Nàìjíríà. Ẹni tí ń ṣe mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú epo nílẹ̀ yìí, ìyẹn fún abẹ́lé, Timipre Sylva ti padà wá ń sọ̀rọ̀ báyìí wípé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ lórí kí ó rí pé epo wà, àmọ́ síbẹ̀síbẹ̀ àwọn tí ń tepo lórí Nàìjíríà gan ni wọ́n fẹ́ képo ọ̀hún wà o. Ó sọ̀rọ̀ náà jáde lẹ́yìn ìgbà tí wọ́n parí ìpàdé pọ̀ pẹ̀lú àwọn tí ó jẹ́ lọ́gàálọ́gàá lórí Nàìjíríà pẹ̀lú ààrẹ Muhammadu Buhari èyí tó wáyé lónìí lólùwà Àbújá. Ó pé àwọn ti gbé ìgbésẹ̀ bẹ́ẹ̀, àwọn ti pa àwọn àṣẹ tuntun fún àwọn tí ń tepo lórí Nàìjíríà, àmọ́ àwọn ṣàkíyèsí gbogbo àṣẹ náà ni wọn ò tẹ̀lé lọ́nà tó tọ́ o. Ó pé ìdí gan rèé tí kò sí epo lórí Nàìjíríà. Ó pé lọ́wọ́lọ́wọ́ báyìí ó yẹ kí àwọn ilé-iṣẹ́ èyí tí ń tepo lórí Nàìjíríà mọ̀ wípé èrè àjẹjù gan ló ń kó bá wọn lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ó wá bẹ̀rẹ̀ sí ní sọ jẹ́ kó di mímọ̀ wípé àjọ tí a mọ̀ sí NNPCL ṣetán láti pé epo wà fún àjọ tí a mọ̀ sí INEC ní àkókò tí ètò ìdìbò ń wáyé tó sì ń bọ̀ lọ́nà. Ọ̀gá àgbà Timipre tún tẹ̀wájú bákan náà wípé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ni wọ́n ti gbé iṣẹ́ àkànṣe láti ṣe ibi ìfọpo kan tí a mọ̀ sí Olúbìrì Oil Museum at Research Center fún iléeṣẹ́ tí a mọ̀ sí Julius Berger ní owó èyí tó tó 163 bílíọ̀nù náírà fún iléeṣẹ́ náà kí iléeṣẹ́ ìfọpo kó lè wà nílẹ̀ wa Nàìjíríà lẹ́ẹ̀kan sí i. Àwọn ìpínlẹ̀ Nasarawa ti pé àwọn ṣetán báyìí láti gba àwọn òṣìṣẹ́ tó jẹ́ olùkọ́ bíi 1,000 ṣoṣo sí ilé-iṣẹ́ tó ń ti ìpínlẹ̀ Nasarawa o. Wọ́n pé àwọn tó jẹ́ olùkọ́ bíi 1,000 làwọn ṣetán báyìí láti gbà sínú iṣẹ́ kí wọ́n lè máa kọ́ àwọn akẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ Nasarawa. Gómìnà ìpínlẹ̀ náà Abdullahi Sule ló padà wá ń sọ̀rọ̀ náà jáde ní ìlú Láfíà lónìí olónìí ní ìgbà tó ń gba àlejò àwọn tó jẹ́ àgbààgbà nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC ní agbègbè tí a mọ̀ sí Lóko. Àgbọ́ wípé gómìnà náà ló pé ní ìgbà tóun padà gúnróyè ní ọdún díẹ̀ sẹ́yìn lòun ti gba ètò tó 3,000 sẹ́nu iṣẹ́ gẹ́gẹ́ bí olùkọ́ ní ìpínlẹ̀ Nasarawa. Àmọ́ báyìí òun ti tán láti rí i pé ọ̀pọ̀lọpọ̀ owó èyí tí àwọn ń jẹ àwọn òṣìṣẹ́ làwọn bẹ̀rẹ̀ sí ní máa san fáwọn òṣìṣẹ́ náà o. Ó pé kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn gbèsè míì tí àwọn sì jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí làwọn ti ń ṣe ìgbésẹ̀ láti pé àwọn gbèsè náà ni ó jẹ́ sísan ní ìpínlẹ̀ Nasarawa. Àwọn agbẹjọ́rò ní ìpínlẹ̀ Imo ti ṣàdédé bọ́ta báyìí bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn lórí àìsí epo àti ohun tó ní ṣe pẹ̀lú ètò ààbò ní ìpínlẹ̀ náà o. Wọ́n pé àwọn tó jẹ́ agbẹjọ́rò náà ni wọ́n ṣàdédé bọ́ta bẹ̀rẹ̀ sí í ṣe ìfẹ̀hónúhàn ní olú iléeṣẹ́ ọlọ́pàá èyí tó wà ní ìpínlẹ̀ náà. Wọ́n pé àwọn tí ó jẹ́ agbẹjọ́rò náà lẹ́yìn tí ọ̀gá àgbà Ugochukwu Alino tó padà wá léwájú gan ni wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ báyìí wípé ó yẹ kí àwọn ọlọ́pàá tètè rí pé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò ló padà wà ní ìrọ̀wọ́ ìrọsẹ̀. Wọ́n pé ètò ààbò náà ló yẹ kí wọ́n bẹ̀rẹ̀ sí ní mú lọ́kùnkúndùn báyìí látàrí bí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ará ìlú ti ṣe bẹ̀rẹ̀ sí ní gbẹ̀mí lọ́wọ́ àwọn agbébọn èyí tí wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn káàkiri ní ìpínlẹ̀ náà. Ẹni tí ó jẹ́ adájọ́ èyí tó wà lórí ẹjọ́ kan tí a mọ̀ sí Ejemekuru ní ìjọba ìbílẹ̀ Ògùtà, ìyẹn Inameka Ugbona, ní àwọn agbébọn kan ṣàdédé yìnbọn pa láìpẹ́ yìí ní ìpínlẹ̀ Imo. Wọ́n pé àkókò tí adájọ́ ń wà lórí ẹjọ́ kan ní ilé ẹjọ́ ní àwọn agbébọn ń ṣàdédé wọlé síbẹ̀ tí wọ́n sì yìnbọn fún lẹ́sẹ̀kẹsẹ̀ ó di pé ó padà wá ń gbẹ̀mí o. Wọ́n pé àwọn tí ó jẹ́ agbẹjọ́rò náà ló bẹ̀rẹ̀ sí ní ké sí gómìnà ìpínlẹ̀ Imo láti tètè wá nǹkan ṣe sọ̀rọ̀ náà.
Wọ́n pé kí Hope Uzodinma pẹ̀lú àwọn ọlọ́pàá kí wọ́n tètè jókòó lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí àwọn èèyàn ti ṣe ń gbẹ̀mí mì ní ìpínlẹ̀ Imo àti bí ó ti ṣe sí ètò ààbò èyí tó péye ń bẹ̀. Àwọn ará ìpínlẹ̀ olúluwa Àbújá ti padà bọ́ta báyìí lọ sí iléeṣẹ́ báǹkì àpapọ̀ èyí tó fi ìdí kalẹ̀ sí ìpínlẹ̀ náà. Wọ́n pé àwọn ará ìlú ni wọ́n ṣàdédé bọ́ta látàrí àìsí owó náírà èyí tó gbòde kan lórí Nàìjíríà o. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n padà wá ń gbé pátákó pẹ̀lú àwọn ìlú èyí tí ó ń gbé ìwé lọ́wọ́ láti ṣe àfihàn wípé àwọn ò fẹ́ kí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa kówó náírà ọ̀hún dání, kí wọ́n sì kọ̀ láti kó jáde fáwọn èèyàn bẹ̀ o. Bẹ́ẹ̀ bá tún gbàgbé bákan náà, ilé ẹjọ́ èyí tó ga jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti padà ṣe ìdáwọ́kọ́ fún ààrẹ Muhammadu Buhari tó ń ti báǹkì àpapọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú owó náírà tẹ́lẹ̀ rí èyí tí wọn ò fẹ́ káwọn ọmọ Nàìjíríà kí wọ́n máa ná lọ. Ẹ wo díẹ̀ nínú fọ́nrán èyí tó wà lóde.
CBN, commercial banks, from implementing the February the 10th deadline for the old Naira notes to stop being a legal tender. The court further held that the federal government and the CBN, commercial banks, must not continue with the deadline pending the determination of a notice in respect of the issue on February the 15th.
We invoke the original jurisdiction of Supreme Court when there's a dispute between the state government and federal government. It's one of the few occasions where Supreme Court has the original jurisdiction. So we invoked the powers of the Supreme Court to hear this application. The reason for it is that as well intentioned as this policy of federal government of design is working hardship all over the country. As we can all see, banks are being harassed, Nigerians are suffering needless, especially the downtrodden. Those in the urban areas, they're having problems, but it's more excruciating at the rural area. So these three state governments, Kaduna, Zamfara, and Kogi, deem it fit for us to invoke the powers of Supreme Court to intervene. And the Supreme Court are not just the final court, but a court of policy in its considered ruling, saw merit in our application and restrained the federal government and by extension the Central Bank of Nigeria from desisting from going ahead on 10th of February that the supply of the new notes will stop.
The court, in its wisdom, decided that something must be done because of the urgency. But the court has rightly, in its own wisdom, directed that all processes must be there by 15th, that is Wednesday next week, for us to argue our various positions.
The pandemonium over the February the 10th deadline for the validity of three old Naira notes assumed another dimension on Monday as five political parties and three state governments began legal battles. Whilst the Kaduna, Kogi and Zamfara governments dragged the federal government before the court.
Àwọn tí ń tọrọ owó ní ìpínlẹ̀ Jigawa ti bẹ̀rẹ̀ sí ní kọminú báyìí, pariwo síta wípé àwọn ò rí kọ́bọ̀ tóun ti éèpèdè gbà lọ́wọ́ àwọn ará ìlú mọ́ látàrí àìsówó náírà èyí tó gbòde kan. Àwọn kan èyí tí wọ́n jẹ́ oníbàárà tí wọ́n ń tọrọ owó ní títì ní ìpínlẹ̀ Jigawa bẹ̀rẹ̀ sí ní pariwo báyìí pé ẹnikẹ́ni ò fáwọn lówó mọ́, bẹ́ẹ̀ sì rèé ìyà pọ̀ lápọ̀jù fún àwọn láti jẹ. Àwọn oníbàárà náà ní ìgbà tó ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn oníròyìn ní ìlú Dutse ní ìpínlẹ̀ Jigawa ló bẹ̀rẹ̀ sí ní kọminú pé lọ́wọ́lọ́wọ́ báyìí ìyà ọ̀hún pọ̀ lápọ̀jù fáwọn ń bẹ̀ o. Ẹnìkan èyí tó jẹ́ ọ̀kan lára àwọn tí ń tọrọ owó ní ìpínlẹ̀ Jigawa náà, ìyẹn Malam Sani, ló padà ń jẹ́ kó di mímọ̀ wípé lójúnà Kiyawa ní agbègbè Dutse ní ìpínlẹ̀ Jigawa èyí tó ń wà ní kò sówó fóun mọ́ láti gbà ń bẹ̀ o. Ó pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí òun máa ń rí owó èyí tó pọ̀ púpọ̀ fóun pẹ̀lú ẹbí òun láti jẹun, àmọ́ láti ìgbà tí báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ṣe àtúntẹ̀ owó tuntun, bẹ́ẹ̀ tí wọ́n tún gbé òfin tuntun míì kalẹ̀, òun gan lórí òun ò rí owó mọ́tò mọ́ pẹ̀lú owó èyí tí òun yóò fi tọ́jú àwọn ẹbí òun. Ó pé lọ́wọ́lọ́wọ́ báyìí òun ò ní owó mọ́tò èyí tí òun yóò fi padà lọ sábúlé. Ẹlòmíì tí a tún mọ̀ sí Malama Halima Ó pé òun ò láǹfààní báyìí láti gbé owó mọ́tò padà sílé, àmọ́ síbẹ̀síbẹ̀ owó tó wà lọ́wọ́ òun gan ni a mọ̀ sí 70 náírà. Ó pé owó náà gan ni òun yóò fi tọ́jú ara òun pẹ̀lú àwọn ọmọ kéékèèké méjì èyí tó wà lọ́wọ́ òun náà. Ó wá ń padà wá ń bẹ ìjọba àpapọ̀ nílẹ̀ yìí láti ti gbé ìgbésẹ̀ lórí àìsí owó náírà náà kí nǹkan lè ti dẹrùn fáwọn ọmọ Nàìjíríà láìpẹ́ o. Àwọn agbébọn ti padà pa Chief Imam kan èyí tí ó wà lágbègbè tí a mọ̀ sí Nomadic Central Mosque ní Rugan Ado, pẹ̀lú ẹni tí a mọ̀ sí Isiaka Adamu, pẹ̀lú ọmọ olórí Fúlàní kan tí a tún tí àti àwọn bíi 14 míì ní ìjọba ìbílẹ̀ Kàgákò ní ìpínlẹ̀ Kaduna o. Wọ́n pe ẹni tí a mọ̀ sí Shehu Ibrahim, èyí tó jẹ́ ará ìlú kan, ló ń padà wá ń fi ìdí rẹ̀ múlẹ̀ fáwọn oníròyìn pé lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ náà wáyé ní ọjọ́ Tuesday lẹ́yìn ìgbà tí àwọn agbébọn ọ̀hún Ṣàdé ya wọ agbègbè tí a mọ̀ sí Jàǹjàlá, níbi tí wọ́n ti pàṣàdé jí àwọn bíi 8 gbé ní ìlú náà, kó tí wọ́n padà tẹ̀wájú lọ sí ìlú tí a mọ̀ sí Rugan Ado, níbi tí wọ́n ti padà lọ jí èèyàn bíi 6 gbé ńbẹ̀ o. Wọ́n pe látàrí èyí ni wọ́n ti pa ọ̀kan lára àwọn ọmọ olóyè Fúlàní kan tí a mọ̀ sí Alhaji Ozani Ado. Wọ́n pe ní àkókò yìí, nínú gbogbo èèyàn bíi 11 èyí tí wọ́n jí gbé ní oṣù kejìlá ọdún tó kọjá ní ìlú náà yẹn ní ìjọba ìbílẹ̀ Jàǹjàlá, tó jẹ́ pé mẹ́ta ń bẹ ni wọ́n sì fi sílẹ̀, àmọ́ tí wọ́n kọ̀ láti fi àwọn yòókù sílẹ̀ ń bẹ̀ o. Wọ́n pẹ́ títí di àkókò yìí, èèyàn mẹ́jọ yòókù gọ́lẹ́ pé wọ́n kọ̀ láti fi sílẹ̀, àmọ́ iléeṣẹ́ ọlọ́pàá èyí tó wà ní ìpínlẹ̀ náà ni wọ́n kọ̀ láti lọ sí agbègbè ọ̀hún gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ náà. Táǹkà epo kan ti ṣàdédé tó gbàmú báyìí ní ìpínlẹ̀ Ondo lójúnà Ọ̀rẹ́ lọ sí Benin o. Wọ́n pé ọkọ̀ àjàgbé elójò kan èyí tí ó ń kó epo lọ sí agbègbè kan ti ṣàdédé tó gbàmú báyìí lójúnà Ọ̀rẹ́ sí ìlú Benin ní agbègbè tí a mọ̀ sí Ọ̀rẹ́ ní ìjọba ìbílẹ̀ Òdìgbò ní ìpínlẹ̀ Ondo ń bẹ̀ o. Àwọn tí ọ̀rọ̀ náà padà ń ṣojú rẹ̀ lọ́n jẹ́ kò ní mọ̀ wípé táǹkà náà òun gan ni wọ́n kó epo kerosene lẹ́yìn tí ó ṣàdédé gbaná ní ìgbà kan rí tẹ́lẹ̀. Wọ́n pé kódà ọkọ̀ kan tẹ́lẹ̀ rí náà ti gbaná tẹ́lẹ̀ lẹ́yìn ní ọjọ́ bíi 9 sẹ́yìn díẹ̀ kí èyí tó wá ṣẹlẹ̀ lónìí lónìí o. Wọ́n pé èyí ló wáyé ní ọjọ́ 31 oṣù kìíní ọdún tí a wà yìí. Ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà fún àjọ FRSC èyí tó ń bà lágbègbè náà, ìyẹn Síkírù Àlóńgẹ́, padà wá ń fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ lónìí olónìí pé lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ náà wáyé, bẹ́ẹ̀ sì rí tí táǹkà ọkọ̀ epo ọ̀hún ṣàdédé gbàmú lójúnà náà. Wọ́n pé èyí wáyé látàrí bí ọkọ̀ náà ṣe sọ ìjánu nù pẹ̀lú bí táyà ìdí rẹ̀ sì ṣàdédé bẹ́ lójúnà. Ó wá padà wá ń rọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láti rí wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní yẹ ọkọ̀ wọn wò kó di pé wọn yóò jáde sí ojú náà. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, orílẹ̀-èdè Amẹ́ríkà ti bẹ̀rẹ̀ sí ní fọwọ́ tó lẹ̀ lá fọlọ́run ṣẹ̀rí pé àwọn ṣetán láti kojú orílẹ̀-èdè China bí wọ́n bá ṣèṣì kọlu orílẹ̀-èdè náà. Ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, ìyẹn Joe Biden, ló ń padà wá ń fọ̀rọ̀ náà léde lánàá lánàá wípé orílẹ̀-èdè tí a mọ̀ sí Amẹ́ríkà làwọn ṣetán láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú orílẹ̀-èdè China nínú gbogbo ohun tí yóò ṣe èrè fún àwọn orílẹ̀-èdè méjèèjì. Àmọ́ síbẹ̀síbẹ̀, àwọn ò ní fàyè sílẹ̀ kí orílẹ̀-èdè China kí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbógun ti orílẹ̀-èdè Amẹ́ríkà lọ́nà tí ò tọ́ o. Wọ́n pé àwọn ṣe àkíyèsí wípé bàálù kan èyí tó ń fò lókè tí wọ́n fi wo orílẹ̀-èdè Amẹ́ríkà láti ṣe ìkọlù sílẹ̀ náà ní àwọn ṣàdé jábọ́ láìpẹ́ yìí. Ó pé èyí ló jẹ́ ohun ìbànújẹ́ púpọ̀ fún àwọn, bẹ́ẹ̀ sì rí ìdí rèé táwọn fi ń pagi ìkìlọ̀ fún ààrẹ orílẹ̀-èdè China, ìyẹn Xi Jinping, láti ṣèṣọ́ṣe látàrí ìgbésẹ̀ èyí tí wọ́n ń gbé nílẹ̀ China o. Ó pé àwọn fẹ́ kí ìṣèjọba àwarawa kó padà fi ẹsẹ̀ múlẹ̀ dáadáa lórílẹ̀‐èdè Amẹ́ríkà, bẹ́ẹ̀ sì rí àwọn ṣetán láti fàyè sílẹ̀ kí ìdààmú tàbí ìjà wáyé láwọn orílẹ̀-èdè méjèèjì náà. Ikọ̀ agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Flying Eagles tó yẹ pé wọn yóò wá kò báyìí pẹ̀lú ikọ̀ Benin Republic tòun ti South Sudan nínú ìdíje ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ èyí tí ó wáyé fún ti AFCON, èyí tí jẹ́ pé àwọn agbábọ́ọ̀lù rẹ̀ wọn ò ju 20 ọdún lọ ti ìdíje 2023 náà. Wọ́n pé ìdíje méjèèjì ni yóò wáyé ní ìlú Morocco lẹ́yìn tó pé wọn yóò máa fi gbáradì fún ìdíje náà. Wọ́n pe ikọ̀ agbábọ́ọ̀lù ti Ladan Bosso náà lẹ́pẹ́ wọn yóò máa lọ sí orílẹ̀-èdè Morocco láti ilẹ̀ Ghana o ní òní olónìí gangan láti rí pé wọn yóò bẹ̀rẹ̀ sí ní ṣe ìgbáradì fún ìdíje ọ̀hún. Wọ́n pe àkókò Tóun ti ibi tí wọn yóò ti gbá bọ́ọ̀lù náà ni wọn yóò fi léde láìpẹ́. Bẹ́ẹ̀ bá gbàgbé, ikọ̀ Flying Eagles náà ló yẹ pé wọ́n na ti orílẹ̀-èdè Zambia nínú ìdíje ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ kan fún ní àmì 4-2 láìpẹ́ yìí. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí ìpò YouTube àti Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ilé ẹjọ́ èyí tó ga jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti padà dá ààrẹ Muhammadu Buhari lọ́wọ́ kọ́ tó ń ti báǹkì àpapọ̀ nílẹ̀ yìí láti má ṣe fi gbèdéke sí níná owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí mọ́ lórílẹ̀ Nàìjíríà o. Buhari ti padà jókòó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ìgbìmọ̀ májèóbàjẹ́ àti ìgbìmọ̀ èyí tí ń darí orílẹ̀-èdè Nàìjíríà kí nǹkan lè ṣẹnure lórílẹ̀-èdè Nàìjíríà o. Ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ti padà gbé ẹ̀bi bí epo ti wọ́n gógó sórí àwọn tí ń tepo lórílẹ̀-èdè Nàìjíríà. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àmúwá fún yín wípé orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n pé àwọn ṣetán láti wàákò pẹ̀lú orílẹ̀-èdè China bí wọ́n bá ṣèṣì kọlu àwọn. Nínú ìròyìn eré ìdárayá, àmúwá fún yín bákan náà wípé ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles lọ́yẹ́ pé wọ́n ṣetán báyìí láti wàákò pẹ̀lú ti orílẹ̀-èdè Benin tó ń ti South Sudan nínú ìdíje ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tí a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà ló kọ́ mi. Àmọ́ ká tó máa lọ, ẹ̀yin ará, pẹ̀lẹ́pẹ̀lẹ́ la fi ń pa àmúkùn pẹ̀lẹ́. Ẹ jẹ́ kí a ṣe jẹ́jẹ́ lọ́jọ́kọ́jọ́ kí a sì wà ní àlàáfíà o. Ẹ jẹ́ kí a rí pé wàhálà tí wọ́n ti dààmú làṣàrà fún, ká má bàa jẹ̀bi ìdààmú bákan náà. Fún ìdí èyí, ẹ ṣe jẹ́jẹ́ kẹ́ sì fi àlàáfíà láàyè kó lè jọba. Oníjọba lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun lórúkọ tèmi lẹ́ẹ̀kan sí tí dìgbà míì, òun rẹ̀ làásùn o.
Oh, na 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.